Ìrírí wo lẹ ti rí rí nípa àwọn ìpáǹle àwọn ọmọ ní ilé ẹ̀kọ́? Mo fẹ́ kẹ́ tiẹ̀ kẹ́ jẹ́ ká gbọ́ àwọn ìrírí yín nípa ìpáǹle, pọ́nmọ́ ń ṣe ìpáǹle nílé ẹ̀kọ́.
Rílẹ̀ la fẹ́ sọ nínú eyín Adégbèlé.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kúlé làkàrà lé o, ẹ rè wá làkérò ọ̀nà. Tá a bá ti ríra ẹni tó pọ́jọ́ méjì mẹ́ta, ẹ kú àti làkìra ẹni. Ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi, ẹ tún káàbọ̀ sórí ètò yìí, ètò yín, ètò wa, ètò kan náà ni Teachers Experience, ìrírí olùkọ́, lórí ẹ̀rọ móhùnmáwòrán African Children Network náà ni. Ẹ káàbọ̀ lónìí sórí ètò náà. Èmi náà ni tiyín ní tòótọ́, Olúwayẹmí aya Dàda. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí i pé ẹ káàbọ̀. Ǹjẹ́ láì ní dènà pẹnu, ẹja ńlá nìwọ mi gbé lónìí o. Ẹja ńlá nìwọ mi gbé, torí gbogbo ibi tí n bá ti ń pàdé wọn máa ń pè wọ́n ní ọ̀gá mi, ọ̀gá mi, ọ̀gá mi. Lóòótọ́ ni o, ọ̀gá mi ni wọ́n jẹ́ o, ẹja ńlá náà gbé. Ṣùgbọ́n ẹnu oníkànlá ti gbọ́ kàn án. Àwọn fúnra wọn ni mo fẹ́ kàn sọ bọ́n ṣe jẹ́ lórí ètò yìí lónìí, kẹ́ fi lè mọ̀ pé lótìtọ́ àti lódodo ẹja ńlá ni ìwọ mi gbé. Mo fẹ́ kẹ́ fìdílé nǹkan, kẹ́ wá nǹkan fìdílé láti tún gbádùn ètò yìí lónìí. Tó ẹ káàbọ̀ ọ̀gá mi sórí ètò yìí. Ṣé dáadáa làbá yín?
A dúpẹ́ o.
Ó mà tó jọ́ mẹ́ta.
A dúpẹ́.
Ẹ dákun, ẹ máa sọ fún àwọn aráalé orúkọ yín àti bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ ìkẹ́kọ̀ọ́ yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ títí débi tẹ́ wà lónìí yìí.
A dúpẹ́ kí ẹ káàárọ̀ o. Mo kí ẹ̀yin náà.
Yes, sir.
Ẹ kí gbogbo ará ilé tí ó ń gbọ́ wa.
Sir.
Orúkọ mi ni Farayọlá Wàsíù Abíọ́lá, tí a bí mi nílùú Ìbàdàn. A bí mi nílùú Ìbàdàn. So ètò ẹ̀kọ́, bí mo ṣe bẹ̀rẹ̀ ẹ̀kọ́, bí ọ̀nà tó panilẹ́rìn báyìí ni. Bí ọ̀nà tó panilẹ́rìn ni. Torí pé nígbà tí màá fi bẹ̀rẹ̀ primary school nígbà náà, màá fi bẹ̀rẹ̀ primary school nígbà náà, màmá kan ń gbé lẹ́gbẹ̀ẹ́ ilé ọ̀dọ̀ wa ní Mọ̀lété, torí Mọ̀lété wọ́n bí mi sí. So a máa ń pe màmá yẹn ní Mọ́mì Dayọ̀. Àwọn jẹ́ olùkọ́ ní St. John's Anglican Primary School tó wà ní Mọ̀lété. Ó fẹ́ kọjú sí ilé bàbá wa Adédìbú nígbà náà. So màmá ẹ̀ wá jẹ́ ẹni tó fẹ́ràn mi. Èmi kan máa ń lọ́mọ wọn, wọ́n máa ń gbé mi káàkiri. Àwọn dẹ̀ ń kọ́ yàrá ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ọ́ alákọ̀ọ́kọ́, primary one. So èmi kan máa ń tẹ̀lé wọn ni, kì í ṣe pé bóyá mo register gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́. Wọ́n wá fẹ́ ṣèdánwò tí wọ́n fi bọ́ sí ìpele ẹlẹ́ẹ̀kejì. So bí mi ṣe ń ṣeré, wọ́n wá gbé àwọn ìwé wọn fún mi kí èmi náà bá wọn ṣe. Mo wá tayọ gbogbo àwọn tán jọ wà nínú kíláàsì. Wọ́n sì gbé mi sí kíláàsì ẹlẹ́ẹ̀kejì láì register sí school. So látara bẹ̀, bí eré bí àwàdà náà ni tó fi pé mo padà wá lọ sí Victory Nursery and Primary School gangan ní primary three. So ibẹ̀ gan mo ti wá bẹ̀rẹ̀ ẹ̀kọ́ gangan. So ó fẹ́ jẹ́ bí private school bí mẹ́rin márùn-ún ló wà ní gbogbo Ìbàdàn ní ayé yẹn. So ìkan náà ní Victory Nursery and Primary School. Ó wà ní Òkè Àdó ní NTC Road. So ìgbà tí mo parí níbẹ̀, mo lọ sí Ìbàdàn Boys High School. So mo lo ọdún 5 náà bẹ́ẹ̀. So ìgbà tá a parí ní Boys High School, èsì ìdánwò mi ó kù èdè òyìnbó, èdè Gẹ̀ẹ́sì tí ó fi pé gbogbo subject yòókù pé. So a ní láti lọ retake. So wọ́n rò pé ṣé torí English nìkan máa ṣe wá tún lọ retake, mo wá change sí science láti arts. So mo padà di ọmọ science class.
So mo wá lọ retake ní Àjíà Secondary Grammar School ní Àjíà ní ọ̀nà Àrà Local Government. So àti bẹ́ẹ̀ tá a jáde, látara pé gbogbo àwọn ẹ̀gbọ́n wa àti gbogbo àwọn ẹ̀gbọ́n ọkùnrin tí mo tẹ̀lé, University of Ibadan wọn lọ. So mi ò tẹ́ mọ̀ pé ilé ẹ̀kọ́ mi wà tó yàtọ̀ sí UI, torí bẹ́ẹ̀ náà láti lọ́ máa ń bá wọn ṣeré. So a fẹ́ gbá bọ́ọ̀lù ni, a fẹ́ ṣeré ni, a fẹ́ ọ̀dọ̀ wọn náà la máa ń lọ. So láti ìgbà tá a ti wá jáde yẹn, tá a ti gba fọ́ọ̀mù JAMB, UI náà la mọ̀ mú. So ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, so ẹ̀ẹ́dì ò meet up láti wọlé. Wọ́n torí pé èyí ò mọ̀ pé institution míì tún wà tá a tún lè lọ. So UI nìkan náà ló wà lórí ẹ̀mí wa. So ọdún ẹlẹ́ẹ̀kẹta yẹn, òun ni wọ́n á lọ sí Ifẹ̀. Ìkan náà àwọn ọ̀rẹ́ wa, ó ní school kan wà nífẹ̀ẹ́ tí Dr. Adédoyin ní tó di Oòduà University lónìí. Ìgbà ìgbẹ́ tí ìdí Oòduà University, wọ́n ń ṣe diploma nígbà yẹn. So a lọ ṣe diploma in accounting. So ó ní mo lọ ṣe nífẹ̀ẹ́ báyìí. Ó jẹ́ sí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ jẹ́ pé ẹlẹ́gbẹ́ pa tún ṣeré lọ náà ni. Torí pé ọdún kan yẹn, bọ́ọ̀lù mo padà fi gbá nífẹ̀ẹ́ tí n padà lọ sí ilé ìwé tí mo ní mo lọ. Sọ́dún yìí ó tún wá lọ mọ́ lọ, mo padà wá gba ibẹ̀ nígbà tá a jọ ń jíròrò pẹ̀lú àwọn ọ̀rẹ́ náà. Poly náà wọ́n ta fọ́ọ̀mù, so ó fẹ́ jẹ́ ọdún alákọ̀ọ́ tí PC wọ́n jáde. Wọn ì tí ì join ẹ̀ papọ̀ mọ́ àti university. So wọ́n á gba poly àti College of Education lọ́tọ̀, university ó ṣe JAMB tí wọ́n lọ́tọ̀ láyé ìgbà yẹn. So láti wá padà wọlé sí Poly Ìbàdàn, so láti lọ ṣe statistics. So mo padà wọlé sí Poly Ìbàdàn lẹ́yìn ọdún 4 tí mo ti jókòó sílé nígbà tá a jáde. So ìgbà tí mo parí HND, mo ṣàlàyé wá lọ ṣe postgraduate in education ní University of Ibadan. So tí mo wá padà lọ complete ẹ̀ ní NTI, AGD NTI ni mo padà wá parí. So bí ìlànà ètò ẹ̀kọ́ yẹn ṣe bó ṣe lọ ní ṣe.
Ah, oh, ìrìn àjò yìí ó pọ̀. Ah, ọ̀gá mi, ìrìn àjò yìí pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ah, ṣùgbọ́n nǹkan kan yà mí lẹ́nu nínú lára ìrìn àjò yẹn, torí tá a bá fojú wò ó lónìí nínú ètò ẹ̀kọ́, fún ọmọ tó jẹ́ pé arts department ló wà, kó wá dédé bọ́ sí science, ṣé mo kì í ṣe wípé bóyá láti ó wá láti science. Èmi máa ń pèmí ṣe ń rò ó, mo máa ń lérò yìí pé ó rọrùn nù láti science wípé kó bọ́ sí arts, torí wọ́n á tètè faramọ́lé dáadáa, they will easily báwo ni mo ṣe fẹ́ ṣàlàyé, wọ́n á tètè mọ ohun tí wọ́n ń ṣe, they will easily blend in, let me say it like that, they will easily blend in. Báwo ló ṣe wá rọrùn fún yín láti art, ẹ dẹ̀ bọ́ sí science? Kò ní ìpalára, kò mú farapa kankan wá?
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun. Èyí tí òjò nípa lára ní aláàkọ́, tá a bá rántí nígbà yẹn, a rí pé nígbà ètò ẹ̀kọ́ tá à ń lò nígbà yẹn, tá a bá wà ní form three, a máa ń ṣe physics, chemistry, biology. A máa ń ṣe gbogbo wa pátápátá la máa ṣe. Form four láti máa padà ń choose department tá a bá lọ. So mímọ́ nígbà tá a bọ́ sí form four, tá a fẹ́ tá a bọ́ sí form four, táìgbà yẹn ni wọ́n change system sí 6-3-3-4. So tá a padà ní extra term, àwọn ń pè ní extra term, second term méjì la ṣe nígbà tá a wà form four. So tó látara pé kò fẹ́ẹ̀ sí àmọ̀ràn ló jẹ́ kí n wà ní art. So ṣùgbọ́n pé Ọlọ́run fún yàn ní ẹ̀bùn calculation, kéèyàn lè ṣe ìṣirò dáadáa, torí pé mo ní mo sọ ṣókí ni, torí pé ìgbà tí mo padà wọlé sí Poly Ìbàdàn, mo wá tún tún JAMB míì ṣe. Mo padà wá, wọ́n á mú mi ní University of Jos fún urban and regional planning náà padà mú mi fún, tí mo lò bí semester kan àtààbọ̀.
Ní Jos?
Ní Jos. So wọ́n padà rí pé, ah, mo ti wà lẹ́ndí two ní Poly Ìbàdàn. Ó wá bọ́ táìgbà ní ayé bàbá Akọ́lápọ̀ Ìṣọ̀lá ni. Ó wá bọ́ sí táìgbà jẹ́ pé strike yẹn gùn gan. So gbogbo àti mo wà Jos yẹn, a sì wà nínú strike. So mo wá rí pé brain mi ò cope dáadáa pẹ̀lú kí n máa há nǹkan.
Bí kí n máa calculate. So mo ní láti padà wá sí Poly Ìbàdàn láti wá continue. Lórí ìbéèrè tí a wá béèrè, tí ọmọ bá wà determined, even kó wà ní art, ó lè cross sí science, ó dẹ̀ máa blend dáadáa. Focus àti determination ni. Ó dẹ̀ ṣe tágbà yẹn because àsìkò yẹn ni wọ́n mú yẹn, so wọ́n change system. Time tá a máa ń ṣe WAEC gangan tẹ́lẹ̀, a máa ń ṣe ní October, November la máa ń ṣe.
Bẹ́ẹ̀ni sà.
So GCE náà máa ń ṣe ní May, June.
May, June.
So wọ́n wá change the system yẹn padà, tó túmọ̀ sí pé shorter period ni mo ní láti prepare fún science, very shorter period. So mo máa ń lọ lesson kan nínú Mount Olivet ní tòsí Bódìjà mẹ́yẹn. So àwọn tíṣà tó kọ́ wa ní physics, chemistry, èyìnbó ni wọ́n, Indian ni wọ́n. So ó jẹ́ kéèyàn tètè blend into because wọ́n really tutor wa dáadáa. Then mo dẹ̀ rántí wọ́n sọ fáwọn students mi school pé preparation ti wà fún exam nígbà tí WAEC ń bọ̀, because a lè díẹ̀, a lè díẹ̀ kọ́ lọ́mọ kó ṣàánú. Eré pọ̀ ní boys high school, bọ́ọ̀lù, jàgídíjàgan. Ó kù bí oṣù 2 sí oṣù 3 tá a fẹ́ ṣe WAEC gan, èèyàn tó mọ̀ pé èèyàn fẹ́ serious látara ọ̀rẹ́ wa kan tá a máa ń pè lójútòyìn, kò sí Nàìjíríà mọ́ nísìn. So òun ló jẹ́ kí n mọ̀ pé èèyàn máa ń prepare for exam. So mo máa ń ka nígbà tí mo fẹ́ tún WAEC ṣe, ó kéré jù, everyday mo máa ń ka 16 hours. Ó kéré jù, everyday 16 hours ni mo máa ń kà tí mo fi prepare fún WAEC yẹn. Ẹ̀fà ìgbà mo parí WAEC yẹn, mo ní láti sick torí ó kéré jù 16 hours every day, torí kí n fẹ́ make sure kí mo ní physics, chemistry, biology. Meanwhile, nígbà tá a wà ní school gangan, biology kọ́ lèmi ṣe, health science gan mo ṣe jáde. A dẹ̀ kí n ṣe agric ní boys high school nígbà náà. So mi láti ṣe physics, chemistry, biology, agric and further maths. So iṣẹ́ márààrún yẹn ó ní new subject tí mo ní láti kà in preparation for that particular exam. Ìwé alhamdulillahi, ọlọ́dẹ ní pé ká padà ní èsì ayọ̀ nígbà tí èsì padà jáde.
Olúwa ṣeun. Ẹ ṣe púpọ̀. Ẹ jọ ẹ nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ẹ mo gbé wá sí, mo fast forward wá sí òde òní pẹ̀lú ìrírí tẹ́ ti rí nínú iṣẹ́ olùkọ́ yìí. Ṣé ó lè ṣe, ṣé ó ṣeé ṣe fún àwọn ọmọ tá à ń kọ́ lóde òní pẹ̀lú ìrírí yín láti transition from arts to science? Gẹ́gẹ́ ṣe mọ̀ wípé ṣe bá wò lónìí, torí bẹ́ẹ̀ mi ṣe mọ̀ yín, mo mọ̀ pé ètò ìṣirò lẹ́ ń kọ́ nílé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni mo sì mọ̀ wípé níbi tán bá ti ń kọ́ ètò ìṣirò, ní bímọ tí mo mọ̀ yín, mo mọ̀ pé níbi tán bá ti ń kọ́ ètò ìṣirò, ah, ah, ọ̀gá ni kán láwùjọ òkúta. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ó ṣeé ṣe fún àwọn ọmọ tá à ń kọ́ lónìí láti transition from art to science pẹ̀lú bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n tá a ṣe?
Ó ṣeé ṣe. Bó ṣe rí kó burú tó, bá ṣe lẹ́tọ̀ ẹ̀kọ́ wa fà sẹ́yìn tó, a sì máa ráwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé tí wọ́n sì lè ṣe.
Ṣé ẹ ti rí, ẹ ti rí bẹ́ẹ̀ rí?
Kódà àwọn tó wà present SS3 mi báyìí ní school ọ̀dọ̀ mi tí mo wà, ọmọ kan wá bá mi.
Ẹ sọ orúkọ School tẹ́ wà fún wa.
Ìfẹ́lódún Community Grammar School ni mo wà ní Muslim Odejo.
Ẹ ṣeun.
Ọmọ kan wá bá mi ní shortly before time àti wọ́n san WAEC lọ́wọ́ ní December pé òun fẹ́ cross láti commercial wá sí science. Ah, kí ló dé tó ń wò láti jẹ́ tó jẹ́ kí wọ́n àtàṣe ẹ̀fẹ́ sanwó ló fẹ́ cross? Ní òun farawí àwọn ọ̀rẹ́ ló jẹ́ kó wọ́n commercial, pé later tó ń padà wá rí pé iṣẹ́ tó ń fẹ́ ṣe gangan, tó ń lẹ́bùn rẹ̀, engineering ni. So wọ́n fẹ́ cross padà sí science. So mo kàn fún láwọn guidelines, mo sọ pé ó ṣẹlẹ̀ sí mi náà rí, ó dẹ̀ possible láti lè ṣe.
Ìrírí tẹ̀yìn sí.
So ó possible, though commercial náà ló padà sí wa ló sì wà, but ó sì ní hope pé òun sì máa padà sí science. Ó sì ní lánìyàn pé ó sì máa padà sí science pé, but ìgbà tí exam lè pẹ̀lẹ́ advice mo fún un, Òun ó parí exam eléyìí, But his next exam tó ń bá máa register fún ní next year, science ló máa padà wá ṣe.
Ah, ó sì ní Eléyìí náà.
So ó rọrùn dáadáa tí ọmọ bá ti wà determined, tó dẹ̀ ní focus. Bó ṣe rí kó burú tó, a ṣe ráwọn ọmọ kọ̀ọ̀kan jẹ́ pé yóò mọ̀ sọ pé "Àwọn eléyìí wọ́n yàtọ̀." Akálàṣe tá a bá wo lẹ́sìtì tí àwa wà, so tí ì bá ṣe mentoring àti ìmọ̀ bánisọ̀rọ̀ regularly, kò súnmọ́ kárí, torí àwọn tó wà sáyẹ́ǹsì gan-an oríborí yìí ni wọ́n kọ́ lọ́mọ kó ṣàánú wa.
Àmín, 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 àmín. Tọ́, ẹ dákun, mo ìbéèrè tí mo fẹ́ béèrè ni, ìrírí wo lẹ ti rí rí nípa àwọn ìpáǹle àwọn ọmọ ní ilé ẹ̀kọ́? Mo fẹ́ kẹ́ tiẹ̀ kẹ́ ẹ jẹ́ ká gbọ́ àwọn ìrírí yín nípa ìpáǹle, pọ́nmọ́ ń ṣe ìpáǹle nílé ẹ̀kọ́.
Rílẹ̀ la fẹ́ sọ nínú eyín Adégbèlé. Ah, ní tẹ́ ọ ṣẹ́yọ kàwé ní mo tẹ́ tí ta bá ní ká dárúkọ Muslim Grammar School ní kọ́kọ́ gbàṣẹ́.
Ah. Ẹ ṣe.
Rẹpẹtẹ ló wà ń bẹ̀. Àbáfà tí mo ti ṣiṣẹ́ tẹ̀lé, àwọn ò pọ̀ lọ títí, torí pé junior school ni mo wà gbà náà, ìpáàlè wọn ò tó nǹkan gbígbà wàá náà tún ṣe díẹ̀ ká tó wá sọ Ìfẹ́lódùn tí mo wà pẹ̀sẹ́lẹ̀.
Kábíyèsí.
Ṣe rí ìpáǹlẹ̀ àwọn ọlọ́mọ kó ṣàánú wa. Ah, tí èèyàn bá ní kéèyàn wò ó, oríṣiríṣi ni.
Káì, káì.
Oríṣiríṣi ni.
Ẹ̀yin fún
Ní ọdún kan nígbà ní Muslim, àwọn ọmọ wa lọ gbá bọ́ọ̀lù, torí pé látara pé èèyàn náà máa gbá bọ́ọ̀lù, so mo padà jẹ́ coach fún Muslim Grammar School láti 2004 tó fi di 2009 tí mo kúrò ńbẹ̀. So a lọ gbá competition kan. A bẹ̀rẹ̀ competition yẹn ní Loyola, Shell Cup la gbá lọ́dún yẹn. So àti ní first stage ní Loyola, ìjà wá ṣẹlẹ̀ ní Loyola. In fact, nígbà tí ìjà ṣẹlẹ̀ o, wọ́n wá kó àwọn tèmi kó lọ gbá bọ̀. So àwa jọ mo kó wọn bọ́ọ̀sì ta ẹ̀sọ́ ẹ̀kọ́ máa bá wa látara ìjà tó ń ṣẹlẹ̀ tí gbogbo títì ti block, so bọ́ọ̀sì ò lè wá. So a fẹsẹ̀ rìn láti Loyola, a fẹsẹ̀ rìn dé abẹ́ bridge. Àmọ́ mo wá ń kó àwọn ọmọ wọ mọ́tò ní principal wa pè, yà Mr. Fariola, wọ́n pe àwọn láti ministry, wọ́n ní school wa ó ń jà lọ, ó ń kọjá, àwa ti kọjá lọ, àwọn òsín náà tó ń jà, but àwọn ọmọ wa ló ń jà tó tọ́. So wọ́n wá gbé competition kúrò ní Loyola, wọ́n wá gbé lọ sí Air Force Comprehensive ní iwájú Lálùbọ̀n. Àwa ti wà nínú field, wọn ò jẹ́ káwọn ọmọ lẹ́yìn players nìkan, wọn ò jẹ́ kẹ́ni kankan wọlé sínú orí field. So a ti wà nínú field, àwọn ọmọ kan tó ṣẹlẹ̀ ń ta bọ̀. Lẹ́yìn ìgbà tá a parí bọ́ọ̀, tá a fẹ́ kúrò mẹ́ta ń lọlé ni a padà gbọ́ pé àwọn Muslim Grammar School àti àwọn ọmọ Lágelú táwọn náà wá gbá bọ̀, wọ́n jà níbi tí wọ́n ti wá ń léra wọn, tí wọ́n ti ń léra wọn, mọ́tò tó ń sáré bọ̀ láti Ìwó, ó gbá kan nínú àwọn Lágelú tí ọmọ ẹ̀ sì jáde láyé. So àwa dẹ̀ ti tó bá a ṣe dá aṣágbọ̀ ọ̀rọ̀ yẹn, àwa dẹ̀ bá tiwa lọ. Súnmọ́ wa di ijọ́ kejì, àwọn ọmọ Lágelú wá látòdì Lágelú, wọ́n wá bá wa jà nínú Muslim Grammar School. So ṣùgbọ́n gbà yẹn èèyàn kéré, ọjọ́ orí kéré ńgbà náà. So èèyàn ní láti, torí pé àwọn ọmọ ọ̀dọ́ wa tó le, wọ́n máa ń fojú pé tíṣà yìí àwọn pọ́nlé, wọn ì fẹ́ jà. So bọ̀dá gbà tá a rí pé wàhálà yẹn fẹ́ pọ̀, àwọn ọmọ junior school dẹ̀ wà lọ́wọ́ sàlẹ̀ níbi orí field ọ̀dọ̀ wa. So wọ́n lé àwọn ọmọ yẹn sókè, a ní láti lọ fèsì wọn, láti lé wọn kúrò nínú school. Mo wá sáré tẹ̀lé lé àwọn ọmọ yẹn pẹ̀lú àwọn student, a sáré tẹ̀lé wọn láti rí aṣágbàmú nínú àwọn ọmọ yẹn. Nígbà táwa parí, táwa mú ọmọ yẹn, tá a mú padà dọ́dọ̀ principal, principal wa wọ́n á pè mí wọlé, "Mr. Fariola, ètò ìdánwò lónìí Mo kí ẹ ò ṣùgbọ́n mọ́ dán wò mọ́ o. Ìjà tó bá ti kọjá nú fence báyìí, ìjọba ò rán ẹ lẹ́yìn fence o. So àwọn ọmọ, oríṣiríṣi oríṣiríṣi ìjà la máa ń rí. Oríṣiríṣi ìjà, mi ò tẹ́ mélòó lèèyàn fẹ́ sọ nínú ìjà. Ṣé ìjà láàárín ọmọ àtọmọ ni? Ìjà láàárín àwọn ọmọ pẹ̀lú olùkọ́?
Olùkọ́.
Àbí ìjà láàárín àwọn òbí àtolùkọ́?
Àtolùkọ́.
Gbogbo ẹ̀ náà la witness. So ṣùgbọ́n Ọlọ́run ṣáà máa ń kún wa lọ́wọ́ tá a fi máa ń rí wọ́n tẹ̀ mọ́lẹ̀ tí wọ́n ṣe tí è ṣe ju ara lọ. Ọlọ́run mọ́ fún wa kún wa lápè fi ju ara lọ. Ṣùgbọ́n oríṣiríṣi tó pọ̀ gan. Tí jẹ́ pé èèyàn kàn mọ̀ wọ́n bá mi, tí èèyàn bá délé gan, tí èèyàn bá jókòó bá yóò mọ̀ rò pé ṣé èèyàn náà ló ṣe lọ torí bọ gbogbo wàhálà táwọn ọmọ ìdánwò. Tí òkúta tí wọ́n ń lẹ̀ sínú ilé ìwé ni á sọ ni, àbí àdá oríṣiríṣi tí wọ́n ó kó wọnú ilé ìwé pé wọ́n fẹ́ wá da school. Nígbà tá a wà ní gbégbá tiẹ̀, àwọn ọmọ gbẹ̀dẹ̀ Ògún, àwọn la máa ń bá ní wọ́n wá bá àwọn ọmọ wa jà. Tí wọ́n wá, àwọn òdẹ̀ nímọ̀ pé àwọn ọmọ tiwa ti lọ síbẹ̀, tó ti lọ fa ìjàngbọ̀n. A kàn máa rá àwọn ẹ̀ tó kàn rọ̀ wá, tó wá máa wá but ẹ ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jẹ́ pé Ọlọ́run fi iṣẹ́ ṣọ́ wa, because èmi sọ kankan fáwọn tá a jọ jẹ́ akẹgbẹ́ pé ṣe rí iṣẹ́ olùkọ́, iṣẹ́ kan tó lágbára ni, tó dẹ̀ jẹ́ tó léwu ni. Iṣẹ́ tó léwu ni o. Ọlọ́run ló ń ṣọ́ olùkọ́ o. Ọlọ́run ló ń ṣọ́ olùkọ́. Otherwise, àwọn ọmọ ẹ sì le jù wá lọ. Ah, ṣé oògùn lásọ ni àbí Ọlọ́run kò sáà mọ̀ fi iṣẹ́ ṣọ́ wa. Ìyẹn níwọ̀nba tí mo lè sọ lórí ẹ̀ nìkan. Kí ni wọ́n mú example báyìí? Ó ti pọ̀ ju tí mo lè mọ́ mú láyé. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ọ̀gá mi, mo ṣe ń padà bọ̀ lórí ẹ̀, ẹ ṣe máa fún wa ní àpẹẹrẹ kan gbòógì bọ̀. Mo ṣe ń padà bọ̀ lórí ẹ̀, ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ á kàn sí wọn lókè lọ.
Teacher.
Mo rọ gbogbo àwa ènìyàn láti máa wo ètò iléeṣẹ́ African Children Network. Ètò akọ́nilọ́gbọ́n, ètò akọ́mọlóye, ètò tó ní í ṣe fún àwọn ọmọ wa, ètò tó ní í ṣe tó ń kọ́ àwọn òbí pàápàá ní ẹ̀kọ́, ètò tó dára, ètò tó wuyì tí ó wúlò fún àwùjọ wa fún ọjọ́ ọ̀la ni. Ẹ jẹ́ ká máa wò ó.
Ọ̀rẹ́, káàbọ̀ padà.
Yes.
Ẹ ṣé ọ̀gá mi. Ó dáa, ẹ jẹ́ n kúkú béèrè báyìí. Bóyá tí n bá béèrè lọ́nà báyìí, ẹ lè pẹ̀kẹ́lu díẹ̀ nínú ẹ̀. Ǹjẹ́ what can you tell me about your very bad experience in this teaching? At least ẹ ti ní kan rí tẹ́ ẹ wò kéwọlẹ̀ pé kí ni mo tẹ̀, kí ni mo wá dídì iṣẹ́ yìí.
Alákọ̀ọ́kọ́ náà, mo ní àwọn bad experience tó pọ̀. Ṣùgbọ́n kankan ò cross mind mi kí n wá wò pé bóyá mo regret pé mo fara mi níṣẹ́ tíṣà.
Ọ̀ tó máa á bí yín nú gan.
But Ó pọ̀, ó pọ̀. Ìkan tí ẹ wà, màá má pẹ̀rẹ̀ méjì wá.
Ẹ ṣé.
Ìkan láàárín èmi àti akẹ́kọ̀ọ́, ìkan láàárín èmi àti òbí. Ní ọdún kan ní Muslim Grammar School, wọ́n rán ìkan náà àwọn ọ̀gá wa, wọ́n rán wọn níṣẹ́. Principal rán wọn níṣẹ́, àwọn kan fẹ́ wá lo school, wọ́n wá ní kí wọ́n lọ bá wọn arrange hall. So meanwhile, ọ̀gá wa yẹn, àwọn ṣẹ̀ gbé wọn dé Muslim ni. So principal wa ní pé kí wọ́n pè mí dání, ká jọ lọ ṣe iṣẹ́ yẹn. So mo wá tẹ̀lé wọn. Ṣùgbọ́n tí ó gbà tá a wá dé ibi tí a ti ń lọ, àwọn ń pe àwọn SS3 pé kí wọ́n já lọ sí yàrá hall tá a fẹ́ tún ṣe. So ọ̀gá wa ló wà wájú, èmi ń rìn bọ̀ lẹ́yìn. Tí wọ́n ṣe wá ń pa àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn mú wọn ṣeré. Wọ́n mú wọn ṣeré. So mo ní láti dá sí, yeah, 2003 ní tí n bá ṣe mistake. Mo wá pe àwọn ọmọ yẹn wọlé. Mo wá ṣá pe àwọn ọmọ yẹn. So àwọn boys yẹn wá ń fà lẹ́yìn. So wọ́n ṣá wọnú ibi tó ti ní kán ṣe. Àwọn wá dá dúró, wọn fẹ́ Dá sí nǹkan tó ń ṣe.
dá sí.
Ọ̀gá yẹn wá lọ bá wọn. Pé ṣé ẹ̀yin ò sí nínú àwọn tí wọ́n kó ṣiṣẹ́ yẹn? So bó ṣáà lè ṣe sí ọ̀gá yẹn, ó wá bí èmi nínú. Ọ̀gá ẹ sún sẹ́yìn.
Ẹ jẹ́ n bí léèrè kí ló tí mo ṣe wá súnmọ́, kódà kò tí ì jẹ́ kí n sọ̀rọ̀, ó gbé ẹsẹ̀ lé mi lójú ni. Yóò tí ó gbé ẹsẹ̀ lé mi lójú ni. Ah, mo ṣáà wí ẹ̀dẹ̀ mọ̀ pé Ìbàdàn Boys High School láti jáde. Kò lè àṣẹ.
Ẹ ṣe bá.
Kò tí ì tán lára lára gbà náà. Aṣáṣe wọ̀dí mọ́jà nìyẹn. So mo wá nà dáadáa, kódà mi ò tiẹ̀ lọ ẹgbà. Mi ò lọ ẹgbà, mi ò lọ ẹgbà rárá rárá. Pèsè bẹ́ẹ̀ ṣe ló fẹ́ jà. Aṣọ white, torí ọjọ́ Friday ni, white láṣọ tí mo wọ̀. So ẹ̀jẹ̀ tó jáde látara rẹ̀ ó wá yí aṣọ mi. Meanwhile, àwọn student, àwọn náà ti ń nà. So bí mi ṣe So tíṣà tó jọ̀gá wá ṣáà ní pé, "Mr.
Láyà.
Farẹ́lẹ̀, kúrò mẹ́, kúrò mẹ́." So bí mi ṣe kúrò mẹ́, tèmi jáde kúrò nínú hall yẹn, ẹ̀jẹ̀ ara aṣọ tèmi ni àwọn èèyàn rí, wọ́n ṣe ń rọ wọlé ní ẹ̀. Ọmọ ẹ jẹ, ó jẹyà. Wọ́n ṣá, èmi ṣá lọ lè lọ tí n sóńgbò wá di ọ̀sẹ̀ tó tẹ̀lé, bàbá ẹ̀ àti ìyá ẹ̀ wá tẹ̀lé wa. So wọ́n ní láti wá bẹ ọ̀gá, wọ́n ṣáà bá mi. Nígbà tó lọ, mú lọ bẹ́ ọ̀gá, mú lọ dọ̀bálẹ̀ fọ̀gá, ọ̀gá mọ́ bínú pé àgá ní kí ló mú ẹ, ọmọ tó ṣe báyìí ṣe báyìí. Mo ní, "À, ó ti lọ, ó ti lọ nìyẹn." Ọdún 3 lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, mo wá pàdé ọmọ yẹn. Mo pàdé ẹ̀, òun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tó bá dọ̀bálẹ̀ láàrin títì. Ṣáà wojú mo ní, wọ́n wojú ẹ̀, mo ní torí pé ó wá rí téèkì lọ́dọ̀ wa ni. So kì í sọ fún wa, so èmi ò wúlẹ̀ dámọ̀. Ṣé mo mẹ́ ni mi ò mẹ́? Mo ní, à, ẹ mọ̀ òun. Ó wá sọ ọ̀rọ̀ ẹ, mo ní, à, ṣé òbí ni tó à, ó ń gán lẹ́kọ̀ọ́ wọn bẹ̀ mí. So ó ní tó ṣe láàrin mi àti student ẹ̀ẹ̀kan tí wọ́n fẹ́ lè sọ pé student gbé ọwọ́ sí mi nìyẹn. Incident ẹlẹ́ẹ̀kejì, òun fọ́ nìdí ẹ̀. Látara súnmọ́ tí mo súnmọ́ àwọn akẹ́kọ̀ọ́, wọ́n máa ń sáwọn ọ̀rọ̀ tó jẹ́ àwọn personal ọ̀rọ̀ yà fún mi. So wọ́n máa ń, àwọn ọmọ mi wà jẹ́ pé màá ní kó invite òbí ẹ̀ wá, ṣe mi àtàwọn òbí ẹ̀ máa ń sọ̀rọ̀ láti lè tún ilé ayé ọmọ ẹ̀ ṣe. Ọmọ kan wá wà nígbà yẹn, ọmọ yẹn jáde ní 2007. So tó jẹ́ rántí ọ̀rẹ́ dáadáa ní pé níbi ọdún 3 sẹ́yìn ọ̀ 4 sẹ́yìn, àwọn mẹ́rin ṣe reunion. So èmi náà fún ní award ní tíṣà tí ó sún mọ́ àwọn ọmọ Akẹ́kọ̀ọ́ jù.
akẹ́kọ̀ọ́ jù.
So ọmọ ẹ náà wá wá torí ó ti di matron ní Bídà hospital, ní Bídà ló wà nísìnyí, pẹ̀lú marriage. So náà wá wá, so wá ń recount incident yẹn. Kí ló ṣẹlẹ̀ ní pé ìkan náà ọmọ wa tó náà ń gbé ní àdúgbò akẹ́kọ̀ọ́ tí mò ń sọ yìí, òun ń ṣe, bóyá ó ń ṣe mọ́mọ́ rẹ̀ ń ṣènáwó kan, ó wá invite àwa olùkọ́. So àwọn olùkọ́ bíi mélòó kan wá lọ níjọ́ Sunday ni. So bá ṣe wá wà níbi ìnáwó yẹn, èmi ti wá tètè dé, èmi ti jẹun káwọn yòókù tó dé. So wọ́n á rán bí mo ṣe wá jókòó táwọn yòókù jókòó táwọn jẹun tí wọ́n jẹun lọ́wọ́, wọ́n á rí sí, "Ah, lágbájá, ilé wọn ò mọ̀ jìnnà, ó mọ̀ mọ́ ń sọ pé ilé àwọn ò jìnnà sọ́dọ̀ ọmọ tó ń ṣènáwó yẹn." Kò dẹ̀ wá ní bí ọ̀sẹ̀ kan sẹ́yìn síjọ́ yẹn. Wọ́n á sọ fún ọmọ ìgbà, ọmọ tó mọ́ ń pè láàbúrò ẹ̀ yìí, ibo ilé wọn wà, ó wá náwó ẹ̀ sí mi lọ́ọ̀kan. Jẹ́ n lọ kí n lé, kí n tiẹ̀ béèrè pé kí ló ṣẹlẹ̀ tí ò fi wá látọ̀sẹ̀ kan sẹ́yìn. Mo bá lọ ilé wọn. Mo ṣe délé wọn, ìyá rẹ̀ mo bá. Ọmọ wà nílé, ìyá ẹ̀ wà níta. So ìyá ẹ̀ kí mi dáadáa. Ah, Mr. Brother, àárọ̀ ọmọ yín kan, ẹ ṣáà tiẹ̀ wọlé, wọlé, ẹ jókòó. Mo bá wọlé, mo jókòó. Màmá ẹ̀ náà jókòó kọjú sí mi. Màmá ẹ̀ wá fún lówó kó lọ ra mineral wá. Ọjọ́ Sunday lọ́jọ́ náà. Nígbà tó lọ ra mineral wá, bí tí èmi àti ìyá rẹ̀ ti ń sọ̀rọ̀ pé kí ló mú ọmọ ẹgbẹ́ àwọn bàbá wọlé. Bí bàbá ṣe wọlé, ojú ẹ̀ kọ́kọ́ le bó ṣe ń wò mí. Màmá ẹ̀ sọ fún mi pé, à, Mr. Farayọlá, school ọmọ lílé o. Ah, bàbá yẹn ṣàwòrán, ó mọ́ mi lójú, ó ṣàwọlé. Màmá ẹ̀ ṣáà tún sọ̀rọ̀ lọ. Mo dá mi ẹ̀ lóhùn. Bó jáde tí ó jáde báyìí, ẹni, "Ẹ̀hẹ́n, ìwọ ló ń wá ìyàwó mi wálé.
Ah. Ló bá tán.
Ìwọ ló ń jẹ́ ìyàwó mi lálẹ́.
Ah.
Ó wá ń fọmọ mi parọ́. Ó ní gbogbo àwọn aláǹlọ̀dà àdúgbò bọ́ sí."
Ah.
Ló bá sì bọ́ta, ilẹ̀kùn sí tínú ló bá tì láti ta.
Ló bá tán. Abẹ́ wa gbá mi. Ah.
Màmá bá sáré fà mí kí wọ́n gba kíṣìn bọ́ta.
Ah.
Tẹ́lẹ̀ wọ́n ti mú bọ́ta báyìí, èyí tẹ́ padà bí ìnáwó mọ́ o.
Ah.
Ìyẹn padà bí ìnáwó. Ó ní tí mo wá dijọ́ Monday tí mo wá sọ fáwọn ọ̀gá wa, nǹkan báyìí kan báyìí wọ́n ṣẹlẹ̀ sí mi, wọ́n ní àwọn sì mi sọ pé bàbá yẹn ó gbọ́dọ̀ Kó wá tọrọ àforíjì.
Ó padà wá.
Látijọ́ náà mi ò jẹ́ wọ́n mọ̀ kankan lọ́lé o. Ìyá ìwà àsáré jù bẹ́ẹ̀ láàmú ránṣẹ́ sílé wọn. Ọlọ́run àkóso ni wa.
Ah. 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 Tó ẹ kú iṣẹ́. Ah. Ẹ ṣé púpọ̀ sà. Ẹ ṣé púpọ̀ sà. Tó mo wá fẹ́ bèrè níwọ̀n ìgbà tó jẹ́ pé bóyá àwọn ìrírí ní tẹ́lẹ̀ yìí tó jẹ́ pé ó dùn yín wọnú ọkàn wa. Ẹ̀mọ́ ìgbà míì náà máa ń wà gẹ́gẹ́ bọ́lọ́ ọ̀rọ̀ báwọn èèyàn ṣe máa ń sọ wípé kò sí lẹ́yìn òkùnkùn, ìmọ́lẹ̀ máa ń wà náà, pé kò sí bí sánmọ̀ yìí tó sì ṣe rí tó báyìí náà tá à ní rí ibi dúdú kan bẹ̀. Ẹ ti sọ nípa àwọn ibi dúdú tó wà bẹ̀, ẹ ṣẹ̀ lè ṣí ẹ lè ṣíwèé kan àwọn ibi tó dáa níbẹ̀ fún wa náà tó jẹ́ pé ẹ̀yin gan mọ̀ pé inú mi dùn pé iṣẹ́ yìí ni mo yàn láàyò.
Ah, ibi tó dá pọ̀ o. Ah, in fact, olóòtú ẹ̀ pọ̀ jù. Ó lè fẹ́ ká. Ẹbí tó ṣẹ́rí tó sún mi léde olùkọ́ gangan kí n ra mọ́ kínkínní. Òní ò fi lè ṣàlàyé ibẹ̀. Nígbà tí a wà ní service, èmi ò plan pé màá ṣiṣẹ́ olùkọ́. Ǹjẹ́ plan rẹ̀ rárá. So mo ti apply sí Habib Bank nígbà yẹn, Habib Bank ló ń jẹ́. Mo ti apply sí Habib Bank stages mẹ́ta ni. Kódà mo ti pass stages mẹ́tẹ̀ẹ̀ta. Tí jẹ́ pé àpé kí tẹ̀sán ayé fóònù tẹ́ máa send message, so wọ́n send letter ni. So letter yẹn là ń dúró dè láti post office tí ò tíì dé. Wọ́n á kúrò ní Ìbàdàn, mo lọ sí Uyo kí n lọ kí àwọn ọ̀rẹ́ wa kan tó wà níbẹ̀. So gbà mo wá wà ní Uyo, mo wá pàdé ọ̀rẹ́ mi kan. Ẹni ẹ ti di associate professor ní FUTA nísìnyí. Àpẹẹrẹ táwa ti jọ ń sọ̀rọ̀ pé àpò nígbà tí ẹ ti wá parí ibo lẹ ti apply sí kankan báyẹn. Mo ṣáà ń ṣàlàyé àwọn bíbí. Wọ́n á ní bóun náà ṣe máa ń wù ẹ́. Ó bá sì dàbí ọkùnrin kan, ọlọ́kùnrin wo ni? Ó wá júwe ọkùnrin ẹni ẹ nínú àwọn scholars ni. Wípé nígbà tí wọ́n bí léèrè ìbéèrè kan nígbà tó wà níbi ọmọ ọdún 7 sọmọ ọdún 10. Wípé kí ló fẹ́, irú èèyàn ló fẹ́ jẹ́ ní ọjọ́ iwájú? Wọ́n sọ pé "I want to be like a candle that will burn itself for others to see."
Others to see.
Ah, ọ̀rọ̀ yẹn wá ní ìlàpá lórí ẹ̀mí. Tó ní ìlàpá tó pọ̀ lórí ẹ̀mí. Kí ló dé tẹ̀ wá ẹni á sọ ní kí ló dé tó gba iṣẹ́ olùkọ́? Torí pé gbà yẹn kí n tó kúrò n'Ìbàdàn, wọ́n ti gbé ìkíní jáde, advertisement jáde fún ẹni tó bá fẹ́ ṣe, tó fẹ́ wọlé sí teaching nígbà yẹn. Kí ló dé tí mi ò apply fún teaching rather than ilé tí mo fẹ́ torí wọ pé màá rí iṣẹ́ ṣe níbẹ̀ dáadáa pẹ̀lú àwọn ọmọ láti máa tún ilé ayé wọn ṣe. So ọ̀rọ̀ yẹn, mo dì mú, mo ṣe padà wá sílé láti wá apply yẹn, tọ́lọ́run fi wá ní wọ́n padà mú mi. Láti ìgbà tá ti wá join, ó lè fẹ́ fìdí ẹ̀. Bí mo dẹ̀ ti máa sọ, tí máa ní opportunity àti lọ ṣe seminar fáwọn tíṣà, wọ́n sọ fún mi pé tó bá jẹ́ pé èèyàn fẹ́ di millionaire, ó fẹ́ di billionaire, kúrò níṣẹ́ tíṣà.
Kúrò níṣẹ́ tíṣà.
Wọ́n lè darí ẹ lánàá.
Ò lè jẹ́ tíṣà. Tó bá wu Ọlọ́run, àwọn ọmọ tó o bá ṣe dáadáa fún lè padà sọ ẹ́ di mílíọ̀nìyà lọ́la o, látara ìrànlọ́wọ́ o. Bọ̀ tó bá jẹ́ pé salary tó ń gbà ló fi di mílíọ̀nìyà, ó kàn jalè mọ́ ni, mo lè darẹ̀ láàmú.
Salary
So àìmọye ìgbà tó jẹ́ pé èèyàn ó pàdé ọmọ níbi tí èèyàn ò ti ràn kàn. So nǹkan ìdùnnú olùkọ́ dẹ̀ ni pé kí àwọn ọmọ yẹn kẹ́ mọ́ gbúrò dáadáa nípa wọn. Ìdùnnú olùkọ́ nìyẹn. Ìdùnnú olùkọ́ nìyẹn. So ní ọdún kan ní 2014, mo lọ sí Umrah ní Saudi Arabia. So nígbà tá a wá, kí n tó wá kúrò Nàìjíríà, mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ kan tí mo ti kọ́ jáde Muslim pé wọ́n wà ní, wọ́n kẹ́kọ̀ọ́ ní ọ̀hún. So mo ṣe wá dé, mo ṣe sọ̀kalẹ̀ ní airport, òru la fi dé. Wọ́n tí àtúntà gbé wa, a lọ sí inú hotel at hotel. So nígbà tá a wá kúrò ní hotel, a fẹ́ jẹun, a mọ̀ bí kankan. Mo ṣe mú fóònù yẹn, mo bá pè kan náà àwọn ọmọ yẹn. Lágbájá, mo wà ní Mọ̀dínà, mo ní Mọ̀dínà sí. Mọ̀dínà Elékùrọ́, mo mọ̀ sí Nàìjíríà. Kì í ṣe Mọ̀dínà Elékùrọ́.
Elékòó.
Mọ̀dínà gangan ni, níbo mo wà ń bẹ̀? Mo ní, àbí báyìí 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 mo wà. Onímọ̀sá, mò ń bọ̀ ẹ̀jọ́. Mò ń bọ̀. Mo ṣe ká lọ́ọ̀nù mọ́, òun ó kàn mí lára láìpẹ́. Nígbà tó máa dé, àwọn méjì náà dé tí wọ́n jẹ́ student wa. So, wọ́n dẹ̀ ṣe dé. Wọ́n fẹ́ mọ̀ sọ ní pé ibi ló tiẹ̀ kọ́kọ́ pa wá báyìí. Ẹ tí jẹun náà tí jẹun. Wọ́n wá gbé wa lọ bí tá ti jẹun. Nígbà tó wá gbé wa débi tá ti jẹun, kí lẹ fẹ́ jẹ máa sà? Àwa ṣẹ̀ dé ìlú náà, àwọn kan tẹ́ ń jẹ nílùú yín bí o. Ó ṣàrò oúnjẹ. Ní ṣé odidi chicken lẹ fẹ́ ni àbí half? Mo bá ṣáà wò ó ní, ó ní máa ṣe ẹ̀yin kọ́ lẹ sanwó o.
Ní múra náà lọ, wọ́n ṣe ní ọ̀dọ̀ wa.
Ẹ̀yin kọ́ lẹ sanwó. Mo ní, mo mọ̀ pé bó máa ṣe odidi chicken. Àwọn odidi chicken wà tẹ bá fẹ́ jẹ ẹ̀. So mi ò ní purọ́ tàn yín, ọ̀sẹ̀ 2 mo lò ní Saudi. Tí wọ́n sọ pé mo fowó ra nǹkan kan, bóyá ló gbẹ̀ méjì. Ní odidi ọ̀sẹ̀ 2 yẹn, wọ́n wá ń pera wọn, because wọ́n wà ń bẹ̀ dáadáa. Wọ́n á tún àwọn àgbè pé, "Master, èmi máa gbóúnjẹ wá lónìí o. Ẹ gbọ́dọ̀ tí ẹ gbọ́dọ̀ gbóúnjẹ lọ́wọ́ ẹnì kankan o." So àwọn nǹkan yẹn kan dùn mí ni. Bàbá rẹ̀ ní pé nígbà tí mummy mi sick, tí a rush wọn lọ sí UCH. So bá ṣe bí wọ́n dé UCH, mo kàn gbé kan náà student mi yẹn. Ah, lágbájá ọmọ tí wà ní UCH, bí mo wá ṣe mú ní, mo gbé mummy wa wá ni. Ìbúlẹ̀ àmúlà wà lẹ́màjẹ́sì. Ó kàn wá. Bó ṣe dọ́dọ̀ wá báyìí, ó ní master, ẹ lọ jókòó. Láti ibi ẹ̀yẹn mi ò ṣe nǹkan kan mọ́. Lẹ́yìn pé mo kàn jókòó, òun ló ṣe gbogbo wàhálà, òun ló ń fẹ́ sanwó bí, òun lá lọ san, wọ́n fẹ́ ṣe báyìí, lá lọ gbá títí tí wọ́n fi gbé wọn dé ward. Mi ò fọwọ́. So nínú àwọn nǹkan jẹ́ pé ilé yẹn ó máa ń jẹ́ nǹkan ìwúrí fún olùkọ́ nígbà tí a bá ń bá àwọn ọmọ tó kọ́, tó bá ń bá wọn ní àyè tó dáa, tó rẹwà. So ní àwọn kan jẹ́ àwọn kan tó ní. Kò jẹ́ sí pé èèyàn ò yẹ kó jẹ́, ìyẹn ni ó ṣe máa ṣe dáadáa. Kéèyàn máa ṣe dáadáa nítorí pé ó dáa kéèyàn máa ṣe dáadáa ni. Kó má ṣe dáadáa nítorí pé wọ́n expect kí wọ́n san padà fún un.
San padà fún un. Tó, ẹ ṣeun púpọ̀. Ǹjẹ́ ẹ ti wá tiẹ̀ ní ìrírí pé àwọn ọmọ tẹ́ gbìyànjú láti ní pé kó tiẹ̀ kó lálùbáríkà láyé, ṣùgbọ́n tó ń yọrí bọ́rọ́? Tẹ́ sì wá pàdé, tẹ́ ti wá pàdé pé a sì sọ fún ọ tó, a wí fún ọ tó.
Ah, a máa tó mélòó kan. Èyí tó kàn máa wá sí tòsí tí mo lè sọ nígbà tá a wà ń pé gbà ni. Nígbà tá a wà ń pé gbà. Ọmọ eléyìí a máa ń lé lórí lọ́rùn mú a pè bá sọ̀rọ̀, pé bá sọ̀rọ̀. Ọjọ́ tí bàbá rẹ̀ ti wá wá tó wá bá olùkọ́ jà, tí bàbá rẹ̀ dẹ̀ jẹ́ ìkan nínú àwọn PTA executives. Tí bàbá ẹ̀ tún wá lórí àti wá sọ pé bàbá mi, in fact, ó fẹ́ dáná ọgbà lóúnjọ́ náà.
Torí pé nígbà tí bàbá yẹn lọ, tí wọ́n sáfagídí ta ní kọ́mọ ọmọ mẹ́tọ́ ọmọ yẹn lọ, principal náà wá fẹ́ support
bàbá yẹn.
Bàbá yẹn. Àwọn tíṣà sọ pé a ní lọ class until tí ọmọ yẹn bá kúrò ní school, torí pé nǹkan tí àwọn bàbá ẹ̀ wá ṣe tí wọ́n fẹ́ na tíṣà, tó jẹ́ tíṣà obìnrin, wọ́n fẹ́ na níjọ́ náà. So ọmọ yẹn padà wá kúrò ní school ọ̀dọ̀ wọn, padà wá change school síbòmí. Ó wá tó bí ọdún 4 lẹ́yìn ẹ̀, láti ọdún 4 lọ tó bí ọdún 5 sí 6 lẹ́yìn ẹ̀, àwa pàdé lójú ọ̀nà Muslim yẹn náà ni. So níta nígbà tá a wá pàdé, ó wá wà níbi tó ti ń gba owó títì. So bí mi ṣe wá ń kọjá bọ̀, ó gbé igbó dání. Wọ́n sọ pé, "Ah, master, ẹ̀yin lẹ lé mi ní school."
Ṣé ń gbọ́?
Àwọn lè mi kọ́ mo lé ẹ̀yin tó lé ọ ló gbé dání.
Ló gbé dání.
Ẹ̀yin tó lé ọ ló gbé dání, mi kọ́ mo lé ọ ní school. Igbó tó gbé dání òun náà ló lé ọ. So ṣùgbọ́n nísìnyìí, lẹ́nu bí ọdún kan sẹ́yìn, Ọlọ́run ti ń bá wa dá padà sí dáadáa. Ọlọ́run ti bá wa dá padà sí dáadáa. Ọmọ kan náà wà nígbà tá a wà ní Muslim. In fact, láyé ìgbà tí ìjọba máa ń sanwó WAEC ni, òun tiẹ̀ sọ, ó ń ṣe exam lọ́wọ́ báyìí, ó sì dìde ní exam, ó kàn bọ́ta ká. Kí ló dé òṣèré exam? Ká ó ní alágbájá, ó ń dárúkọ governor ìgbà náà, ó ló jẹ gbèsè, lágbájá ló jẹ gbèsè, ó sì bọ́ta, ó sì lọ. So ó rí bí ọdún 3 4 sẹ́yìn, mo pàdé ẹ̀ níbi táwọn ní gáràjì ọkọ̀ Èkó tó ń kérò ìgbà mo ti bá tó jókòó tó ní, ah, so lágbájá tó jẹ gbèsè, ibi tó padà wá bọ́rọ̀ rẹ̀ sí nílé.
Ah,
So ọlọ́run wà pèsè.
Ah, ah, ọ̀gá mi, ó ṣe ló dàbí ẹni pé kí nǹkan máa béèrè àwọn ìrírí yìí. Ṣùgbọ́n kó tó di pé ẹ lọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá wa fún àwọn akẹ́kọ̀ọ́, torí mo mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń kọ́, ìrírí pọ̀ nínú iṣẹ́ tẹ̀ ń kọ́. Ah, iṣẹ́ ìṣirò, mathematics tẹ̀ ń kọ́, torí kìí ṣe gbogbo akẹ́kọ̀ọ́ ló fẹ́ràn àti máa ṣiṣẹ́ yìí, wọ́n máa ń sá fún ni. So mo mọ̀ wípé oríṣiríṣi ìrírí lẹ ti rí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún wa nímọ̀ràn, ẹ fún wọn nímọ̀ràn gan n tó lè bóyá a tiẹ̀ lè rí nínú àwọn ọmọ tó ń wo ètò yìí tí ó kàn mú kórí ẹ̀ wálẹ̀ díẹ̀, bí wọ́n ṣe lè tẹ̀síwájú, kí ni tí wọ́n tiẹ̀ ṣe lè tẹ̀síwájú, wọ́n sì ṣe lè dẹ́kun gbogbo àwọn ìwà páǹle. Àwọn bíi méjì lẹ ti sọ yìí tẹ́ pàdé níbi ọdún 3 4 sẹ́yìn, 3 4 lẹ́yìn ìgbà tí wọ́n ti wà lábẹ́ àkóso yín, irú ń tán dà. Ẹ jọ̀ọ́, ẹ tún bá wa, ẹ bá wa bá wọn sọ̀rọ̀.
Àmọ̀ràn tí mo lè fún àwọn akẹ́kọ̀ọ́ ní kán mọ̀ wò báwùjọ wa ṣe rí, kán mọ̀ wò Bí ìlú yìí ṣe rí, kán gbájúmọ́ ìgbésí ayé wọn, kán má jẹ́ kí àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń kó kiri wọn, tí wọ́n jọ ń kó kiri, tó jẹ́ pé wọ́n padà yára wọn tí wọ́n ní tẹ́lẹ̀, wọn lè mọ̀ rẹ́ lómi tí wọ́n fi kú, tí wọ́n má jẹ́ kó ṣe àwọn lọ́nà, kí wọ́n gbájúmọ́ ẹ̀kọ́ wọn.
Àwùjọ.
And slogan tó ń go round, books are scam or education is a scam, wọ́n jìnnà sí o, wọ́n jìnnà sí.
Education
Education kì í ṣe scam o. Ẹni tó bá lé education scam ni, ignorance yóò padà scam ẹ̀ later. So tí ó á mọ̀ fún wọn, because tá a bá wo àwùjọ wa, ẹ hàn pé policy táwọn ìjọba wa ń gbé kalẹ̀, wọ́n lè sábà pé àwọn akẹ́kọ̀ọ́ sí wọn tó máa fẹ́ design policy.
Àwa olùkọ́.
Àwọn olùkọ́ wọn pè wá sí wọn tó máa fẹ́ design policy. Ẹnìkan tó jókòó sọ́fíìsì tí ò mọ bí inú school ṣe ló mọ design policy. So ó ń affect wa. Àwọn òbí, wàhálà wọn pọ̀. Wọ́n fẹ́ jẹun ọmọ láì ṣe wàhálà lórí ọmọ. Wọ́n wá máa sáré sáré kánjú. So kọ́mọ gbogbo nǹkan tán mọ̀ lóríire oníkọ́mọ mú owó wá. Wọn nìkan náà mọ̀ lóríire. Gbogbo ọ̀nà tó bá gbà tó bá tí ò bá gbà láti mú owó wá kò kàn wọ́n. Kó sáà ti mú owó wá ló nìkan ni wọ́n wà after. Bákan náà, àwa tá a jẹ́ olùkọ́ náà, káwa náà ká túnlé ayé àwọn ọmọ yìí ṣe. Particularly àwa olùkọ́ tó jẹ́ pé a máa ń bá wọn ṣe parí iṣẹ́, tá a máa ń involve ní exam malpractices.
Àwọn náà ní ipa tó burú tó pọ̀ lórí àwọn ọmọ yẹn. Jẹ́ mo ṣe ń sọ fáwọn ọmọ kan ní àìpẹ́ yìí pé àwọn ọmọ tó wà níta tí ò serious ní tó máa ń fi rọ wọ́n lọ́rùn, tó máa ń jẹ́ ó rọ̀ wọ́n lọ́rùn ni pé wọ́n wò pé ẹ̀yin tẹ́ ẹ serious, kí ló padà end ẹ̀? Torí pé tí wọ́n á ti lọ bá mi salágbájá, tí wọ́n bá ti fún un ní change díẹ̀ tó sáńsà fún wọn, wọ́n padà tún pass ìdáhùn tó ń gbé kíláàsì lọ. So ọmọ tó gbé kíláàsì yóò àmọ́ sọ fábúrò ẹ̀ pé wọ́n tó wọn náà jẹ́ máa serious, tó bá ti gbàdé ṣẹṣẹ àwọn náà sá lọ fún mi salágbájá wó pass. So níwọ̀n bàtà bá ti kọ́ bẹ̀rẹ̀ sáà máa bá jíṣẹ́ ìṣẹ́jú mọ́ affect. So níparí, àwa tá a jẹ́ akẹ́kọ̀ọ́ kún kálukú kó mójú tẹ̀kọ́ ẹ̀. Ẹ̀kọ́ ó ló rọrùn ju gbogbo iṣẹ́ yòókù lọ. Ó rọrùn ju gbogbo iṣẹ́ yòókù lọ, kò ní wàhálà kan nú. Kéèyàn kàn lè fàsìkò lẹ̀. Àsìkò tá a fi sí ń jókòó tá a fi wo bọ́ọ̀lù, téèyàn bá wo bọ́ọ̀lù tán, kó tún lo 1.5 hours yẹn, ó fi kàwé. So tó bá ń lo 1 hour, 2 hours, 3 hours tó bá fi ń kàwé pẹ̀lú àwọn generation ọmọ ìsìn yìí o, wọ́n ṣàṣeyọrí.
Tọ́ òun láti gbọ́ léyìí o. Gbogbo ẹ̀yin olùwòran wa nílé lóko àti lẹ́yìn odi, ẹ ṣeun púpọ̀, ẹ kú ojú ìwòran látàárọ̀. Mo gbàdúrà ojú tẹ kúkú fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà kò ní di o. A dúpẹ́ púpọ̀ látàárọ̀ tó ọ̀gá mi. Ah, mo dúpẹ́ látàárọ̀, ẹ ṣé o. Láti ọ̀dọ̀ adarí iléeṣẹ́ yìí, wọ́n ní kí n fún yín ní owó ìrìnnà yìí pé kẹ́ má bínú wípé ó kéré, ẹ má bínú pé ó kéré. Ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, a dúpẹ́ o.
A dúpẹ́ púpọ̀. Mo sì mọ̀ pé Àmín.
Ọwọ́ yóò máa ròkè o.
A tún sì máa gbé yín wá sórí ètò yìí torí a fẹ́ tú àwọn iṣu kan désàlẹ̀ yìí.
Kò sí wàhálà.
Mo mọ̀ pé jẹ́ pé wá.
Tẹ bá ti pè wá, inshallah, Ọlọ́run ṣe rọrùn.
Ẹ ṣeun. Tọ́ adélébáre o, àrìnà kò kóre lọ́nà ni àkòyà ibi lóko Ọlọ́run ọba. Ẹ ṣeun púpọ̀. Tó ẹ̀yin tèmi nílé lóko, ẹ ṣé púpọ̀ o, a dúpẹ́ púpọ̀ látàárọ̀. Èmi náà ní tiyín nítòótọ́, Olúwayẹmí Ayádàdá, lórí ètò yìí náà ni ìrírí olùkọ́, that is teachers experience, láti iléeṣẹ́ móhùnmáwòrán African Children Network. Ẹ ṣé púpọ̀, ire o.
Teacher.